Your life is irrelevant. All of you supporting Wunmi, okay? You will suffer the pain. You will suffer the pain for misrepresenting our society and causing pain to some people. You useless idiot people. Somebody was there with her husband on for until the last hour of the guy. Look at how they killed this guy. Let me show you. It's like you don't know. Let me show you. So you can understand how much painful this is. Okay? I know you guys don't like to see this. Wunmi don't like to see this picture. If you want to make Wunmi sad, just put this picture. She's going to be sad. You know, they give them money, give them everything they need in their life. They just want to make sure they kill him and take all his property. The human rights activists are watching, the whole world is watching, and this person will get justice. You guys can't just kill, wake up. Who are you guys? Just because you guys are drug dealers and the world, they have not got you guys arrested yet. Groups of drug dealers. Little, little young, young kids. 22, 23 years, 24 years old. Okay, you guys now know how to kill people and conceal it and you're hiding it. You will not go away with this. This will not let you guys grow. You don't belong to the same society that we belong to. We will not let this happen. Okay, you will rot in jail. You will rot in jail. I didn't even say that much. Yeah, you can come up. Ivan, you can come up. That's why I know most of you don't know anything about this case. That's the reason why, I mean, you guys are supporting women. There is nobody in their right sense that will be supporting women. Okay? There is no human being in their right sense. If you come here and you're supporting women, go to psychiatric hospital, go and check yourself. You're a non-entity. Okay? You are a fool. I mean, you have issue. You understand me? You have issue.
Those wey dey support Wunmi husband no be small. So the support people wey dey support Wunmi, people dey support am, but they no
Hello, Papariano. Good afternoon.
Yeah, hello. Good afternoon.
Yeah, I was actually going to ask Yvonne something before she left, but I think she's in the comment section and she should be hearing me now.
No, she can come up.
I overheard her saying, yeah.
If need be, she can come up.
Sorry, what did you say?
No, if need be, she can come up. Go on.
Okay, yeah, I overheard her saying that they didn't embalm him and that they did a kind of preservation. I was going to ask her that this person was taken to the hospital and he was declared dead on arrival. What is the need in preserving him in the house if they claimed he just died? Why are you preserving someone that just died? For what reason? If you feel there's a need for preservation, why would you not leave him in the hospital for them to take him to the proper place for him to be preserved? You took him home as somebody that is not a mortician, you are not a professional in that field, to go and do your own local preservation according to Yvonne. Who does that? If not that you have a lot of things to hide. Who does that? Then with whose permission did you do that preservation?
And according to her, she was even saying that she can't believe that they did not inform the parents before embalming MohBad.
I saw
That she want to make herself believe that they must have informed the parents. Just imagine. They want to pick me up. Me and that.
Informed which parent?
Me and your father.
The same parent that they claim are not aware.
You want to pick me up. Ayé má bàjẹ́.
Have they forgotten that Mama MohBad said they only called them that MohBad was sick? They called them that MohBad was sick, so nobody was aware that MohBad was even dead. So which parent did they tell about preserving the body? People will just come up just because you want to be a diehard fan of somebody or you want to support someone.
You know? But Ivan, I will tell you this.
Just argue blind.
First, I must appreciate Ivan for coming up and speaking. She's not like the kind of type that speaks. From now on, I will try to teach you about this case, and hopefully you change your mind and you become one of our moderator here, okay? And you live a good life. All these things we are throwing at women will not come at you. If you can change your mind, the earlier the better, okay? So you just have to change from this stupidity that they are spreading. In fact, they even went ahead saying that it was MohBad's father who said the nurse should not be arrested. That what have the nurse done wrong? That she has done nothing wrong. That she should not be arrested. I mean, just imagine this.
Hi guys.
Hello. I'm back again.
I don't know what her name is actually Yvonne. It's not Ivan.
Yeah.
She knows even if there is a dead body, they're not even supposed to touch that body at all because that's tampering with evidence. You're not even supposed to touch it at all or anything around there at all.
Section 14. It says section 14 of that same law is tampering with evidence.
Exactly. You're not supposed to touch it at all. Not let alone preserving whatever name you want to call it. You're not supposed to touch it at all for whatever reason.
Okay.
And like you said, Paparano, these people feel like they can just take somebody's life and nothing will happen.
Certificate.
And the Nigerian police is actually helping them by not doing the proper thing.
They know the truth. They are just trying to cover up.
Like they did it and they said, "Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀," and truly nothing is actually happening.
Yeah.
Somebody like Darosha, I actually saw a post, a comment under Adura's post that Àwa ló l'Èkó, like when we get Lagos. What are you trying to say? What are you putting up to our face? You guys did something so badly and you are still out there posting and saying things to tell us waka to our face like you guys cannot do anything. It's really, really annoying that things are really happening this way. And truly, I think we should keep talking. We will not keep quiet. We will continue to talk until the Nigerian police will be forced to do what they have to do, because this is evil, this is wickedness, and it cannot continue in our society.
Yes, and again, we have said this, and we don't know why all the time Oba Saheed Ademola Elegushi keep popping up. That is how 2019, that is about, I think, 3 years ago. No, 2019, that's 5 years ago. Okay. Same this Oba Elegushi had issue with some people, and they needed to arrest him. The police were ready to go and get him arrested. All right. There was a court order that came that said that stopped the police from arresting him. You see? So we should learn how to checkmate the police. And that's why I'm happy that the lawyer to those that are arrested, they are filed to the police, they are filed to the court, and by this week that we are entering, the police must release those guys. All right? The police don't have the power. Their power is not more than the court. They should learn to do their job and respect the court system that we've got. I don't understand which stupid officers. I mean, they who are just destroying the law of this country. Which kind of like this one? Which kind stupid, which kind of officers be this one now? Eh? Inspector General of Police, eh? Egbetokun, and you are there watching kilo de kilo shele. And while you are there, the Commissioner of Police of Lagos State. What is this that we are allowing to be sliding in front of us? Somebody will just wake up. We'll be using people, Oba Saheed Ademola name to be threatening people. Who is Oba Saheed Ademola that will be threatening people around with this name? Eh? Who is he? Are you the only Oba in Lagos? Kí ló ń ṣe yín? Ṣé ẹ̀yin nìkan lẹ máa kọ́kọ́ dé orí oyè ni? Kí ló ń ṣe ẹ̀yà wèrè ni? Eh? Everywhere your name, Saheed, Saheed, Saheed Elegushi. Kí ló ṣe yín? Kí ló dé? Kí ló dé? Kí ló ṣe yín? Hmm? How long would you continue to do this? At your age, as young as you are, you're already attaching yourself to so many evil. Which kind of wahala be this one? Ah, it is crazy. It's so crazy. And they begin to look for strategy so to begin to silent person. Do you think that someone like me, I look like somebody that you can talk, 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 intimidate? I've told you, if that is how much powerful you are, then begin to pick everybody now. Send everybody, let us see whether you can last. By the time you arrest 1, 2, 3, 4, 5, but they go tell you scores. I am a source scores for you. Nobody will tell you too much. All this gra, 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 gra. Ọba Balẹ̀ gbogbo. Now those days, ayé ẹ̀ ti kọjá. We have law, and we must begin to use the law of this country. Which kind of nonsense be that? Huh? Groups of gangs, they carry cutlass, carry firearms. They went to attack Mohbad, and they were boasting on Mohbad that it was Oba Saheed Ademola Elegushi that sent them to come and threaten Mohbad. What has the police done on that?
Not you know.
What has been done?
That they arrest people wey dey fight justice for Mohbad.
Huh?
You are arresting them. Don't know what they do.
What has been done to that? All right? And you, the same Oba Saheed Ademola, people use your name to go and commit crime. It is by law, it says there's a law that says identity fraud. Nobody can use your name to go and commit a crime. You have to take a stern action. All this one that Oba Saheed Elegushi is beginning to is saying that now he knows his right. He has human right. People that are using your name to commit crime, why don't you arrest them? Hmm? Why don't you arrest them? A máa wá iṣu yìí dé ìsàlẹ̀ kòkó ni. A máa wá lọ ni. Everybody must be part of this. A gbọ́dọ̀ dá sí. A gbọ́dọ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Kí ló dé? Ṣọ́ba Saheed nìkan ló wà l'Ékòó ni. Kí ló dé? Are you the only one in Lagos? Kí ló ṣẹlẹ̀? Wetin happen? Kí ló ṣẹlẹ̀? Eh?
I heard that Darosha, or is it Adura, that said they are the owner of Lagos.
They don't know that they are instruments in the hand of these people that are sending a message. They are as good as Mohbad when they are done with them. Exactly what happened to this boy can actually happen to them as well. This is your family. And you're saying you own Lagos. They sent you Ọmọ ọlọ́mọ la máa ránṣẹ́ dé torutoru. They told you to go and kill your own family member. You did it. You did a good job and you are proud of it. And you think that you too, you will survive it. They didn't send their own children. All this kind of work. And you think they're just using you. You are just an instrument. When you are done, when they are done with you, they dump you like tissue, just like they do everybody else.
Exactly. And they will even kill them. All this person who know about the secret of Mohbad, the people who send them will kill them later because they will not let you live long because they have their secret.
I've said it on Friday. It's one by one, and none of us will even know when they will do it.
Yes. They will just begin to poison them, destroy their life, make them irrelevant. The best thing is for us to join hand and get them killed. If they kill, they kill, they get them, they die too. In 1949, Oba Ademola, Oba Adeniran was sentenced to death by hanging. A king here in Nigeria. In fact, the first king, Google the first king sentenced to death in Nigeria. Oba Adeniran was sentenced to death. So what are we saying here? Okay. What are we saying? That is the thing. It's annoying. It is so, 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 so annoying.
Very annoying, my beloved brother.
Ah. You see, and I've been telling them, I said this in that day, that Oba should not try to come after any of us. But Elegushi don't listen. Elegushi, ẹ kì í gbọ́ràn. Ẹ kì í gbọ́ràn. Ẹ máa ń rò bóyá ẹ máa ṣe é, ẹ máa lọ bẹ́ẹ̀ ni. Ọba ò lágbára kankan ní Nàìjíríà mọ́. Elegushi doesn't have power in Nigeria. Ẹ lágbára kankan. Ẹ lágbára kankan. Ẹ lágbára. You are without power. Ẹ lágbára kankan kankan. Nothing. Nothing. All this threat, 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 threat. You go threaten weak people. Go and threaten your mates. Since you are powerful, ẹ lọ threaten àwọn ẹgbẹ́ yín. Nonsense. I have said it that you guys should not come after anybody because all these mistakes are from the beginning. Elegushi caused all of this from the beginning. Okay? The social media people are calling your name. You have an assistant there. Your assistant cannot come to the internet. As I said, bring the best person in the palace. Come among us and let us discuss. I am the same person who stopped people from calling out of Elegushi that at least the man has gone to punch. He has distanced himself from Liam. But the agreement we have was that don't come after these guys. Leave them, let them be. Everybody's pained. I don't tell everybody. Everybody's pained. If you can assist in the investigation, assist. But don't come and amount to the trouble. And the reason why you are adding to the trouble to silent freedom fighter is because this shows that you support the violence. You support the evil that we are trying to unravel. Okay, and in other words, this shows that you are a bad person. If Mohbad was your own child, is that how you be arresting people that are fighting for Mohbad? I don't understand. Nonsense. Nonsense. Rubbish. Rubbish. Okay, rubbish. You have a personal assistant who are not confident. Personal assistants who are not confident. If I am other personal assistant, I will go where they are calling out Oba and address them and explain things to them. Why is Temitope Oyefeso? Why is he scared to come here? Temitope ẹnu ṣe ń bà yín, bà yín. Why do you guys go underground? Oh, let's pick him up. Ẹ ká pick it up. Ẹ ká pick it up. You think it's everybody you can be picking up? À ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ìlú nǹkan tó kàn everybody. Kò sí bàbá, kò sí ìyá, kò sí everybody, kò sẹ́ni, kò sí nǹkan kan yá wèrè ni. Ògùn fẹ́ pa yín ni. Ayé yín máa bàjẹ́ ni. Ẹ̀yà wèrè ni. Àdé ń sọ̀rọ̀ ìlú nǹkan tó kàn everybody. Kí káwọn èèyàn kan máa kún. Ẹ wá sọ̀rọ̀ bàbá, ẹ wá sọ̀rọ̀ ọba balẹ̀ gbogbo. Ẹ̀yà wèrè ni. Ẹ̀yin àtọ́ba yín fẹ́ ṣe èrè ni. Ẹ̀yà wèrè ni. Ẹ adé sọ pé kí nǹkan da, kí nǹkan da. Ṣé wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n ń pa àwọn èèyàn? Ṣé nǹkan tẹ́ like nìyẹn? We don't want it. A ò fẹ́ mọ́. Ẹ̀yà wèrè ni. A ní pé a ò fẹ́. A ò fẹ́. Ẹ address nǹkan, ẹ address ẹ. Tẹ́ bá lágbára, ẹ fagbára yẹn, ẹ fi ṣe nǹkan gidi sí. Ẹ fi ṣe nǹkan gidi. Ẹ máa nobody dey fear anybody. Ẹ máa halẹ̀ mọ́ anybody. Ẹ̀yà wèrè ni. Make nobody no dey threat anybody. Nǹkan tó kọ́ everybody là ń sọ. Adé máa wá iṣu dé ìsàlẹ̀ kòkó ni. Ẹ ní tìǹtà fẹ́ ṣe, ẹ ṣe ẹnìkan, anybody ò bẹ̀bẹ̀. Ẹ máa pick papa lẹ́nu up àbí? Ẹ pick it up. Too much talk. Ẹnu ti pọ̀ jù. Ẹ pick it up. Yálà ìyá ya títí yín máa bàjẹ́ ní tẹ́ ẹ bá pick it up. Ẹ̀yin ẹranko òṣì rádaràda. Ẹ̀yin náà ẹ wá wà ń lu, ẹ wá ń ṣakọ, ẹ̀yin náà ẹ ti di ọba, ọba òṣì, ọba rádaràda. Okay? So we are still on it. Adé máa fọ̀rọ̀ yìí lọ ni o. Kò kàn yé, okay? Ẹ̀hẹ́n.
Anyone tí Ọba Elegushi bá fẹ́ ṣe kó ṣe, a máa tí Mohbad get justice, a máa sọ̀rọ̀ báyìí ni, kò jù báyìí lọ. Nǹkan táwọn mọ̀ la máa sọ. Ọ̀rọ̀ ìlú wa lélẹ́yìí, àwọn la nílùú. Ọ̀rọ̀ ìlú wa lélẹ́yìí, anybody ò lè ṣe kankan fún wa. Ok, tó bá tó wá pọ̀ jù gan, a máa protest, a máa protest. Táwa ti ń bọ̀, gbogbo yín tẹ́ lágídí, ẹ dúró sọ́nà, ẹ kojú kọ wa. Ṣe bẹ́ẹ̀ fẹ́ máa bàlú jẹ́ ni? Ẹ fẹ́ máa bàlú jẹ́ ni pé kí ìlú kó bàjẹ́ òun ní ti yín àbí? Ẹ yá wèrè, ìran yín máa ṣòfò ni, á ti máa pa ìran ẹ̀ rẹ́. Ẹ̀dẹ̀ gbogbo bí everywhere the whole world ṣe ń kẹ́ everybody, ṣe ń everybody ó ń ta everybody lára. Ẹ̀yin wá jókòó síbẹ̀, ẹ wá lọ́ arrest àwọn freedom fighter. So ẹ wá arrest èmi, ṣe bẹ́ẹ̀ rò bóyá ẹ máa arrest everybody pap, kí ni máa stop? Ẹ yá wèrè, ayé yín máa bàjẹ́ ni, ayé yín máa bàjẹ́ ni. Okay, so we are saying Mohbad must get justice. We don't like the way this guy was killed. Okay, Oba have so many, so many assistants. They are working underground. All they can do underground, you can arrest him. You know, we are the one on the ruling party. Our Alagbara and the police is behind us. Ah, look at how they kill Mohbad. They don't want nobody to talk about Mohbad. If anybody talk about Mohbad, hey, hey, why are you guys scared? Why are you guys scared? Why are you scared? Hey, why? I want somebody from the palace, a lawyer from the palace. Come and address public. Come and address public. Come and ask the reason why we are calling on Oba Elegushi name. Is he the only Oba in Nigeria? Okay. Is he the only Oba in Nigeria? Come, let us discuss. If I were the personal assistant of Oba, okay, I assistant of Oba, go wherever they are mentioning Oba. That shows that people around Oba Elegushi, they don't know how to protect the man. They don't know what they want. Better Oba Elegushi to get somebody that can answer. If you are innocent, let somebody go and address the public. Ara ló ta ìlú now. Ṣé kára má ta ìlú ni? Ẹ ṣé kára má ta wá ni? Wọ́n náà máa pa àwọn èèyàn, ẹ máa wọ̀ pé a máa sọ pé ọba kan balẹ̀ gbogbo, ọba balẹ̀ gbogbo kọ́, ọba balẹ̀ ẹsẹ̀, ọba balẹ̀ my back foot. Ọba kọ́, ọba àtìní. Which kind nonsense be this one? Ẹ irú èwo leléyìí náà? Èwo leléyìí náà? Ẹ̀dẹ̀ pa ọmọ ọlọ́mọ, ẹ̀dẹ̀ gbé ẹ̀dẹ̀ ọmọ ọlọ́mọ lọ ṣe show, ẹ̀dẹ̀ wá ẹ̀dẹ̀ pa ọmọ ọlọ́mọ. Ẹ wá níbi kí anybody máa sọ̀rọ̀, anybody máa sọ̀rọ̀ pé máa pick it up. Àwọn mélòó lè pick up? Hmm? How many people can you guys pick up? Ẹ lọ́mọ ni. Ṣé bẹ́ẹ̀ ń ṣe gbàdá àkọ́jẹ́ pa ọmọ yín nìyẹn? Ẹ̀dẹ̀ pa Mohbad, ẹ ṣẹ́ lọ́rùn, ẹ ṣe ìṣekúṣe. Ẹ wá níbi kí anybody máa sọ̀rọ̀. Alright, we are on it. Human rights, a gbọ́dọ̀ enforce human rights ní lórí ilẹ̀ ibi tiwa lẹ́kọ̀ọ́ ní báyìí. Kò síbi míì. Human rights a máa enforce ẹ̀ lẹ́kọ̀ọ́ ní báyìí. Ẹ̀yà wèrè ni. Human rights a máa lọ ní. A máa lọ ní. Ah. Ṣé ọba ò kí ń travel lọ sí abroad ní? Tẹ́ bá travel lọ sí abroad, báwo lẹ abroad? Báwo lẹ ṣe máa ṣe lá abroad? Ẹ máa ń tẹ̀lé òfin àbí? Ẹ ṣe lọ sí pé bóyá ọba Ọlọ́run ti sọ ẹ́ di ọba, kẹ lọ sí abroad, kẹ lọ máa balẹ̀, ẹ lọ máa balẹ̀, ẹ lọ máa balẹ̀ ní ohun gbogbo. Ẹ lọ fẹsẹ̀ sí. Ọba ti fẹsẹ̀ sí ìyàwó níyàwó, ọba ti fẹsẹ̀ sí. Ẹ lọ fẹsẹ̀ sáwọn òyìnbó náà, ṣe bọ́ ọba ni wọ́n pè é. During colonial era, during colonialization, ẹ ṣe gbẹ́sẹ̀ kẹ́ fi tẹ àwọn òyìnbó mọ́lẹ̀. Ẹ ṣe kó àwọn òyìnbó kẹ́kọ̀ọ́ wọn sọ ká mọ̀ pọ̀ ọba ni. Gbogbo àwọn agbára tẹ́ nìyẹn, ọ̀dọ̀ àwọn weak people ni, àwọn tó ní bàbá, àwọn tó lẹ́nu, àwọn lè máa ń fọwọ́ lágbá. Bring your intelligence. Ẹ ká wọ ẹnìkan tó lè wá láti palace. Ta lórí ẹ pé tó lè wá láti palace, kájọ sọ̀rọ̀, ká sọ̀rọ̀ kó yéra wa. Kò sí ìgbà tó ọwọ́ gbogbo yín náà, ọwọ́ gbogbo yín ò mọ̀ kẹ́ máa tẹ́tà àwọn èèyàn lẹ́mọ̀. Ọba Adeniran was sentenced to death by hanging. We have good history here. The Prince Ọba Oyekan of Lagos, Adewale, was sentenced to death by hanging. Bàtà pa Sikirat, so kí ló wá dé? Àwọn tó pa Mohbad kò sí báyìí tóbi tó, wọ́n máa sentence him to death ni. Ẹ lè ṣe kankan, ẹ ṣínkra ṣínkra, ẹ lè ṣe kankan, ẹ lè ṣe kankan. You can't do nothing. We'll see that the long arms of the law get to touch the untouchable. The untouchable, the long arms of the law, it gets to touch the untouchable. That this may be as a deterrent. Okay? Which kind of nonsense be this? Before. Ah, and Papariano will be speaking. I pick it up, I pick it up, I pick it up, I pick it up. Ẹ wá lọ hire àwọn tout. Àwọn people that doesn't have even good content, that are not valuable. You went to hire them and they are coming here, they are causing chaos. I am recording you. Mo ń record yẹn. Mo ti gbéṣẹ́ fún yín náà. Níbo ni kò ní bàjẹ́ wà? Mo ti gbéṣẹ́ fún kò ní bàjẹ́. Níbo ló wà? Ọmọ òṣè, ọmọ rádaràda. Aláyé bàjẹ́. Ìwọ náà record errand boy. Errand boy tó ní lárí. Ẹ wá ń bà lójẹ́ wá rò bóyá nǹkan gidi lẹ́ ń ṣe. Gbogbo yín ẹ dá package ara yín.
Bẹ́ẹ̀ ṣe máa ṣubú lọ nìyẹn. Bí ìkànnì ṣe ń ṣubú, gbogbo ẹ máa tẹ̀lé ni. Ẹ̀yin lẹ́mọ̀ kan tẹ́ lọ sọ̀rọ̀ ayín dà. Ẹ́ ẹ̀yin èèyàn ò ṣèyàn rádaràdà. Àwa ní ìlú wa, ìlú wa ń bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ wá níbi ká máa wòran, ká máa wòran. Àwa wo vision mọ́ kí autopsy report kó jáde, káà náà káwọn nǹkan tá a máa ṣe. Torí Wunmi, you can't kill Mohbad and go scot free. Mohbad said, "If I die, and Wunmi killed me. Wunmi killed me." Mohbad said so. Mohbad said so. The audio is everywhere. The audio is everywhere. Mohbad said, "If anything happened to me, oh, Naira Marley responsible." The police, under Commissioner of Police Owonwa, okay, he said that they have commissioned 13 people, 13 man, to investigate on the complaint made by Mohbad about if anything happened to me, oh, Naira Marley responsible. How about Mohbad saying if anything happened to me, oh, Wunmi responsible? How about that? How about that? Mohbad also said if anything happened to me, oh, Wunmi responsible. How about that? How about that? How about that? Why the police not investigating on that? That was a complete threat. Anytime, any day, 100 years to come, that audio will see me play, and this case will be revisited. This case of Mohbad, maybe when someone will leave office, this case will be revisited again. Eya Weleni, that audio of Wunmi will be treated accordingly. That's a statement of death everywhere in the world by law. That's what they call a statement of death. Anybody that is going to die and make a prognosticated statement, if anything happened to me, this and this and this and this, hold this person responsible. You treat that as an investigating officer. Those are the first areas of interest. Prima facie. That's a prima facie. Okay? As things stand, we're not supposed to be in detention. In detention until autopsy proves otherwise. That's how to do it. Arrest Wunmi now. Simple. Arrest Wunmi. Arrest Wunmi. I don't miss detention. Simple. Arrest Wunmi. Ẹ gbé sí detention. Simple. If Wunmi is arrested and she's in detention, nobody will be worried because we know that's a path to justice. That's a path to justice. I don't understand. I don't understand. You know, there are a lot of human rights activists, like, just because we talk, right? It's like we are joking, right? Eh? You are playing. What you don't know. Fear of the unknown. Nǹkan tí ẹ mọ̀. What you don't know. Ìbẹ̀rù, ìbẹ̀rù, eh? Ìbẹ̀rù idán, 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 idán. Ọ̀nà oríṣiríṣi ni idán lè gbà. Idán tó ṣe idán tó dán tó dán kan tó dán tán tó wá ń dán. Ẹ wá lọ ń try. Eh? Ẹ̀yin ẹ wá lọ ń dán idán. Ẹ má dán idán wò ó. Idán yóò ó crazy gan. Idán crazy. I'm watching a football match. You know, me, I have fun. I'm watching a football match, so I am having my fun at the same time. All right? What is not good is not good. We will not share the same society with cultists, with drug dealers, and with killers. We will not do that. If we are hardworking, let them go look for work. Killing people is not work. You will give 2 million to go and kill human being. Take 1 million, go and kill human being. That is not a job. We don't want that. A ò fẹ́. A ò fẹ́. A ò fẹ́. That's what we want. A ò fẹ́. Ẹ lọ wá ṣẹ́ ṣe. Drug dealer, drug is not a job. Pushing drugs is not a job. We don't want people like that in the society. A ò fẹ́ yín mọ́. Cultists, ayé, ẹyẹ, ẹ, a ò fẹ́ yín. We don't want you. Ẹ lọ jókòó, ẹ lọ dissolve. We don't want cultism. Okay? Yes, 3-0. I can see it. I mean, that one is a done deal. 2 million already ready. 2 million is gonna be sure again this night. You see? At least bet is not a crime. 2 million ló ti wọlé yìí. Ah.
Ah, Papariano.
People of me net. Ìmí inú yín gan nínú one year ẹ̀ rí 10 million, 10 million péré ẹ̀ rí nínú year. Ẹ wá ń challenge Papariano, Papariano. Smart, work smart, work smart. Ẹ fọpọlọ ṣiṣẹ́. Àwọn ọmọ òrìṣà, àwọn ọmọ àná, ọmọ kékeré, ọmọ kékeré, small small boys. Ẹ wá ń ṣe yàmàyàmà. Ah. Ah. Adé wọn sọ pé bóyá àwọn kan wá níbi ká máa bẹ̀, ká máa bẹ̀ kí ni beg fire. Ẹ pa everybody, ẹ pa everybody.
Máa kú sí ọ̀rọ̀ Mohbad ni ẹ ibi tá a fẹ́ kú sí nìyẹn, pa wá síbẹ̀. Ká mọ̀ pé yes, àánú àṣẹ justice fún àwọn tó léèyàn. Ẹ̀yà wèrè ni. Ẹ wá níbi ká má sọ̀rọ̀, ogun ló máa pa ogun yín tẹ́ níbi ká má sọ̀rọ̀. Ẹ lọ gbé pa ọba Ẹlẹ́gùṣì wá kó wá defend, kó wá sọ tẹnu ẹ̀. Ọba Ẹlẹ́gùṣì, I call on Tèmítọ́pẹ́, ẹ má máa too much talk, ọ̀rọ̀ ti pọ̀ jù. Ẹ wá sókè, ẹ wá bá ọkùnrin sọ̀rọ̀. Ẹ wá sókè, ẹ ká sọ̀rọ̀ man to man. Ẹ̀yà wèrè ni, ogun fẹ́ pa ẹ̀ ni. Wọ́n wá sínú inbox mi, wọ́n ń ṣe yàmàyàmà, wọ́n ń ṣe yàmàyàmà. Oh, they confront me, that's why you can't confront me. If you are learned enough, my bro, come up and talk to me. Let's discuss it. What's happening? What has Oba done? Let us look at it man to man and see the areas where things are not fine and amend it. But you guys allow to be extending this. It now look like we are stalking on Oba, like we are cyberbullying. We're not cyberbullying on Oba. We are analyzing Oba because he was part of the ongoing case. He's part of the ongoing case. And we are interested party and concerned citizens. Okay? And don't tell us not to talk about it. Don't tell us. Don't tell us not to talk about it. What did Oba do to distance himself? Oba name was used to commit a crime. What did he do? Oba should sue Sam Larry, sue Obele, if he doesn't know them. But because they will expose him. You understand? So don't worry. Do whatever you can do. I don't know cash it to. If you are a killer, go and kill. If you are a pick, I want to pick you up. Not pick you up. And the pick up and the pa. Okay? Àtàlẹ̀ sọ̀rọ̀ náà, ẹ ká máa sọ̀rọ̀, ẹ ká máa ṣe títí wá. Ẹ má fẹ́ ẹnìkan má dìtẹ̀ ẹnìkan. Ẹnìkan má dìtẹ̀ ẹnìkan. Ọba Ẹlẹ́gùṣì, how did your name get to Mohbad petition? It's a question we are asking. Kí lẹ ṣe? Ẹ jẹ́wọ́, kí ló ṣẹlẹ̀? If you are innocent, ó yá, sue Sam Larry. Sue Sam Larry. Sue Sam Larry. Sam Larry petition has been proven to be using Elegushi. Why is Sam Larry using Elegushi? Counter petition of Sam Larry in the month of August. Official letter is on the internet. You cannot withdraw it anymore. Has Sam Larry Elegushi? What does that mean? Red-handed. We caught Sam Larry red-handed. Red-handed. Sam Larry called Samini. Oga, ẹ lọ ṣe anything tí wọ́n máa ṣe, àwa ò dẹ́rù anybody, ẹ ṣe anything. Ẹ yá wèrè ni. Ah, we want anybody from the palace. Anybody from the palace, we want to ẹ wá address case yìí. Adama lọ níbẹ̀ yẹn ni. Anybody from the palace, ẹ gbọ́dọ̀ wá ni. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ẹ kó yé wa, kó yéra wa, kò yé mi at all. I don't understand, kò yé mi. I don't understand.
Ayé màfúge la jẹ́ o.
Nǹkan tó bá yé wọ́n máa ń ṣàlàyé fún ènìyàn ni. Ayé máa fùgì kí lẹ gbé wá ṣé iná ẹ wà lára wọn àbí báwo lẹ?
Ah ah, Apariano. Shine your eye o. This is Mommy Kolo. Which one you dey?
Me, I don't know Mommy Kolo. Is this your first time or second time? I don't know. I'm asking.
Ah ah, on your page, Sam Larry. Abeg, let me just withdraw. I no dey for this no one.
Okay, no wahala now because I don't know.
Press the live, Joe.
So good to ask. But I don't know person I go ask.
I don't know. I don't know wahala.
Press the live.
E be like say you dey vex.
She's from Temi. Temi, they are watching you live.
Afternoon.
Media, please, please, media, please, don't.
Criminal.
I mean, anybody can stream me. This is social media, please. I mean, there is nothing that is special anybody from streaming me. Anybody can stream me and do whatsoever they want to do. And tẹ́ bá lè tàyàn, ẹ pa. Don't talk too much. Ẹ pa. I don't like ọ̀rọ̀ too much. A máa mú ẹ, a máa pick it up. Ẹ ó ti pọ̀ jù. Ẹ kò lọ ṣé ni. Mo kì í máa ń like àwọn ọlọ́rọ̀ pípọ̀. Mo kì í ṣe ní ọlọ́rọ̀ pípọ̀. Nǹkan tó ń ta mí, nǹkan tó ò dá nílùú lèmi sọ. Tẹ́ bá dẹ̀ fẹ́ pa ẹ pa kókún. Kò sí nǹkan mi bẹ́ẹ̀. Ẹ á máa sọ̀rọ̀, ẹ á máa nọ́jà. Àwọn tó máa ń nọ́jà ló máa ń sọ̀rọ̀ pípọ̀. Ẹ yá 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 yá, á máa mú ẹ. We go pick it up. We are pick other up. Ẹ yá wèrè ni. Ṣé ẹ̀yin lè pààyàn kẹ́ dúró ni? Ẹ lè pààyàn kẹ́ dúró. Àwọn tó pa Mohbad wọn dúró náà. Wọ́n lọ sponsor àwọn èèyàn ni. They want to sponsor people, right? They want to sponsor people. They want to sponsor people. Ẹ oya, ẹ lọ gbìjà wa. They cannot come publicly. If Oba Saheed Elegushi is innocent, ẹ send àwọn èèyàn now from the palace. Let them come and address the public. Let them come and address the public. They can beat us on argument. But our argument is so correct. The things we are saying, it making sense. And this is the thing that concerns the society. This is Lagos State. Èkó ní bíbá yìí. Ẹnìkan ò dá l'Ékòó, àjọ l'Èkó ni. Èkó ò dẹ̀ níbàjẹ́ mọ́ wa lọ́wọ́. Kò sí nǹkan kan tí bàbá ńlá bàbá ìyálà kó anybody máa ṣe sí. Wọn tí bí ìyálà kó anybody dá l'Ékòó yìí. Kí wọ́n ní pé ẹ wá ẹnìkan kan níbi kankan o. Àjọ ní bíbá yìí ni akúsíbà iṣẹ́. Akúsíbà iṣẹ́. Nǹkan tí ò dá ò dá. Ẹ dẹ̀ mọ́ ọmọ ọlọ́mọ, ẹ dẹ̀ pa, ẹ dẹ̀ ṣẹ́ lọ́rùn. Ẹ wá ní pé ká máa analyse. Ẹ kí bí àwọn ẹ̀yà mi ṣe analyse ni. When George Floyd gbà tó kú l'Amẹ́ríkà, George Floyd, I remember then I was in Lawrence panel and I was very vocal on George Floyd. George Floyd died instantly. 2020. Okay, though some kids were saying, ah, ara kò kú síbẹ̀, inú ambulance ló ti kú, and some said he died in the hospital. I said no. Looking at the situation, looking at the way, okay, the officer knelt in his neck and the way he was releasing Himself, okay, you can see clearly that this person, there was no pulse any longer. They make sure every pulse in his body, even the carotid pulse, every pulse in his body disappeared. They took him from that crime scene lifelessly. All right, we talk about this. There is no Oba in America that came to tell us that we should shut up, that they will send FBI to come and meet me. Eh? Ẹ̀yin wá ẹ wá gbé ká má sọ̀rọ̀ kí káwọn oníbi kọ́ máa pọ̀ sí àmì àwọn cultism, àwọn tout, àwọn agbèrò ọ̀ṣọ́ tẹ́tẹ́ lọ kó tẹ́ lọ kó jọ kọ́ máa sọ̀rọ̀ àbí kọ́ máa bàlújẹ́ mọ́ wa lọ́wọ́ àbí ká máa sọ̀rọ̀ àbí ẹ́ àwọn tá a jẹ́ òwe ìlú ká máa sọ̀rọ̀ ká máa wọ ẹ̀yin bàbá ká máa bàlújẹ́ bẹ́ẹ̀ ti ṣe bàlújẹ́ láyé ìgbà ẹnìyẹn náà ẹjọ́ wa fẹ́ bàjẹ́ nísìnyí eléyìí ò lè ṣẹlẹ̀ o. Ẹ máa pa gbogbo wa tá a jẹ́ ọ̀dọ́ ni ẹ máa pa wá tọ́, ẹ pa wá tọ́. Tí ẹ bá ti pa wá tọ́ ẹ a ò ní gbà fún yín, a ò ní gbà fún anybody, no gree for anybody. Operation ẹ má gbà fún anybody. Ìwọ tó bá lọ gbà fún anybody, ìwọ ló lose. Anybody tó bá lọ gbà fún anybody, na you lose. Ẹ má gbà fún anybody. Ẹ fàájà, operation fàájà, operation free freedom fighters. How long you go dey suppress freedom fighter? Hmm? How many people Elegushi go suppress? Àwọn èèyàn mélòó lè máa suppress? Ẹ farabalẹ̀ o. Ṣáà bí ṣe anybody tí mo bá pàdé lọ́nà lọ́jọ́ ọjọ́ abáríbi níbí wọlé tẹ́ bá ẹ̀dán mi wò náà, mo máa ń jáde dáadáa, mo dẹ̀ máa ń mú àyè mi àbí kẹ́ wọ ẹwọ area wa, ẹ wọ Ajégúnlẹ̀ wa, ẹ máa bọ̀. Ògùn ló máa pa ya yẹn, a máa rọ́gbó sínú omi ni. Ọba ibì kan lẹ́bi mí ní kẹ́yà ṣọ́ra yín, kẹ́ ṣọ́ra yín gidi gan. Ẹ wá wọn kàtẹ́, ẹ wá wà lẹ́kìn bẹ̀, ẹ wá ń ṣe yamayama. Ṣé ẹ dá lẹ́kọ̀ọ́ ni? Ṣé ẹnìkan wà bàbá ńlá bàbá ẹnìkan dá lẹ́kọ̀ọ́ ni? Ṣé ẹ dá ní gbogbo Èkó ni? Ṣé Èkó ó jẹ́ títí yín ni? Ẹ fẹ́ jẹ ògùn gbogbo Èkó àbí ẹ gbá gbogbo Èkó náà, ẹ lẹ́wà dànù, ẹ lẹ́wà dànù. Ẹ̀yàn òfò òṣì. Ẹ wá mú àwọn èèyàn wá pa, ẹ wá ní pé èèyàn ń kú lójoojúmọ́ náà. Gómìnà Sanwó-Olú náà, èèyàn ń kú lójoojúmọ́, èèyàn ń kú lójoojúmọ́. Èwo ni mo nonsense wọ̀nyí náà? Ṣé Gómìnà Sanwó-Olú ṣó fẹ́ wà lórí ìtẹ́ forever ni? Governor, do you want to be governor forever? We are saying there's something that concerns everybody. On the 15th next month, Nigerians, we are waiting to see the manipulation. We are very convinced, and the whole world, human rights activists, we all believe that Mohbad died on Monday. On Monday, the story of the nurse will not go through. It will not go through. The mother of Mohbad said Mohbad died on Monday. Mohbad's friend Zoro said Mohbad died on Monday. And that is very convincing enough. Mohbad, there is no evidence that showed that Mohbad was alive on Monday. Now, in the coroner inquest, all right, telecommunication forensic, the calls of Mohbad, message of Mohbad, everything Mohbad did on Monday, especially telecommunication, the for coroner inquest supposed to present it. Same way they are bringing autopsy report, same way they should bring telecommunication history of these guys. Phone was used during the commission of this crime. Two of us. If this coroner inquest goes without providing the history of these guys, we will not believe it. We will fault it. We will fault it. Phone was used. I want to see everybody that will be called. All the persons will be called on Monday, on Sunday. We want to see them. Nigerians and people of the world, human rights want to know how you guys plot the death of this musician. This musician is currently popular everywhere. His son is number one everywhere all over the world right now. The world want to know what killed him. You can't kill him. This guy is very rich right now. You guys want to end everything about him. You killed him to end all his property, everything. Lazy people, lazy youth, drug dealers, cartels. Human rights are looking for you. Drug abuse authorities are looking for you. Okay? We have on record where one of the team members of Wunmi, okay, a spokesperson of Wunmi, claiming that Wunmi sells drugs. What kind of place is this? Wunmi sells drugs. And when the police went to that house, police said they met drugs. Go and watch the preliminary report of the Nigerian police. Commissioner of Police Idowu Owohunwa, currently an AIG, okay, said they recovered drugs in Wunmi house. The word drugs, I quote, drugs, D-R-U-G-S, drugs. And the spokesperson of Wunmi said Wunmi peddles drugs. Peddles the Malian drugs. So what do we say now? Oko ti rí àbí? Oko ẹ ti dúró ti rí. Oko ti rí. Ó ti rí. You see, oko ẹ ti rí báyẹn. Ah. I mean, Thing is annoying.
Where is black though?
This thing is annoying.
Okay, which color then?
It's annoying.
Which color? Like every color is like 30, red and blue. Black.
All right. You guys want to kill. And let's not talk about this topic again. What do you mean? Let's not talk about this topic. Ẹ lọ pick it up now. Ẹnu ti pọ̀ jù. I'ma pick it up. I'ma pick it up. I'ma pick it up. Ẹ pick it up. Ṣé amapiano ni yín ni? Ṣé ẹ máa ń jójó amapiano ni? Amapiano, amapiano, I'ma pick it up. Amapiano kò sí yàtọ̀. Àwọn tó ń jíjó amapiano. 2019, Oba Saheed Ademola Elegushi had an issue. The Inspector General was supposed to go and pick him up. It was a court order that rescued him. 2019, just step 2019, Oba Saheed Ademola Elegushi to be picked up by the Inspector General of Police. Why always this Oba? Why always this Oba Saheed Ademola Elegushi? Is it the only Oba in Lagos? Ṣé ẹnìkan ni máa kọ́kọ́ jẹ ọba l'Ékòó ni? Kí ló ṣe yín? Ẹ adẹni pé kẹ́ address case yìí. Ara ló ta everybody. Ara dẹ̀ ń ta, ara dẹ̀ ṣì ń ta wá. Tí a fẹ́ pa wá, ẹ pa wá lórí pé ara ń ta wá, ẹ pa everybody, ẹ pa tẹ́ bá lágbára, tẹ́ bá lè pa anybody, tẹ́ bá lè mú, ẹ pa. Bóyá so kò sí threatening mọ́, ẹ pa. Why threatening again? Ẹni tẹ́ pé ẹ lè pa, why threatening him? Ẹ kọ wá ẹwẹ́ ẹ máa ẹ pa náà. Ẹni tí tẹ́ pé tá a bá lè pa wá àtàwọn láì wá àtàṣe àkínbá rán ẹnu. Ẹ kàn máa fa balẹ̀. Ẹ yára kí n máa sọ̀rọ̀ lọ títí máa fi kú. Simple. Kò kàn yín náà, ṣẹ́yìn lẹ́fẹ̀ẹ́ kú ni ẹ̀yà wèrè ni. Àwọn máa la àwọn èèyàn lójú. A máa mọ̀ pé yes, ẹnìkan wà nílùú tó ń pa àwọn èèyàn tó ẹgbẹ́ pààyàn-pààyàn ni. Ó dẹ̀ ti yẹ kẹ́niyẹn náà kóun náà kó kú kán pa òun náà kó lọ dán ikú wò. Ẹnìkan kò lè wá ayé láyà, ẹ lè wá ayé yìí kẹ́ ẹ wá máa yà kẹ́kọ̀ọ́ sí. Àjọ ní ìlú ni. A dẹ̀ máa sọ̀rọ̀ náà, a máa sọ̀rọ̀ sí ìlú wa tó máa fi dá ni. Tí a ò bá sọ̀rọ̀ kò ní dáa. A kí ló ń ṣe yín, ẹ̀yà wèrè ni? Ẹ wá ní pé Yorùbá mi, Yorùbá ò dùn, Yorùbá ò dùn. Yorùbá mi ò gbọ́dọ̀ dùn, kò gbọ́dọ̀ dùn tá a máa fi ṣe nǹkan tó dáa, kò gbọ́dọ̀ dùn. Mo tẹ̀ fẹ́ kó dùn, kó má dùn. Mo like bí mo ṣe mix ẹ̀ up iye eléyìí gan ló tẹ́ mi lọ́rùn. Mo like eléyìí ṣọ̀, ó sùtì, mo like eléyìí. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin tẹ́ pa Mohbad, eh? All of you guys, all of you, the Nigerian law says that the same way the perpetrator is sentenced to death, is sentenced, so shall the conspirators, gbogbo yín tẹ́ ẹ lọ́wọ́ sí, death by hanging. Same way they are kidnappers, wọ́n máa pa gbogbo yín ni. Ẹ níbi kankan lọ, ẹ níbi kankan lọ. Rest assured, you don't belong, okay? Yeah, you don't deserve life. Be rest assured of that one thing. Ẹ̀yin tẹ́ mọ̀ rọ́yàn, ah, lọ bá wa ṣe. The law says ẹ̀yin tí ìwọ rán tó lọ ṣe kíni yẹn,